Ṣẹlẹ̀ wá borí ogun, kọlọ́run rẹ̀ bí àwọn tó kú lọ́kàn o. Ó máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí. Ohun tó lè ṣẹlẹ̀ wá borí ogun, kọlọ́run rẹ̀ bí àwọn tó kú lọ́kàn o. Omíyalé àbúrò mi ó mà ga. Lady K ìfẹ́ Olúwa ẹ má mọ̀ pa o. Ẹsẹ̀ ó sí nínú kàfẹ́ràn ìlú ẹni. Ẹni tó dá èyí wò kó níjèrè o. Ó máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí.
Ìgbòho má mi kàn, gbogbo ọ̀tá pátá, èrò wọn ò lè ṣẹ lé ọ lórí. Kò sí ohun tó ṣẹlẹ̀ o, ó di dandan kó o borí ogun. Ọlọ́run ọba kó bá wa rọ́ ẹbí gbogbo àwọn tí wọ́n kú, kọlọ̀ ń bá wa rọ́ wọn lọ́kàn, kọlọ̀ ń rọ̀ wọ́n lójú. Ẹbí Àdògán, Ọlọ́run bá wa rọ́ wọn lójú. Ẹbí àáfàá, Ọlọ́run bá wa rọ́ àwọn náà lójú. Ṣódà ẹni tí ò ríran dáadáa tó jẹ́ pé bí máa ń fọwọ́ talẹ̀ táwọn èèyàn mú kiri ni, tí DSS ní ó yìnbọn mú àwọn lọ́wọ́ ọ̀bọ̀n ṣe bá táwọn ṣe pàdánù. Ní ọ̀sán yìí, àbí ká sọ pé nírọ̀lẹ́ ní ìlú Nàìjíríà, ó lè já àárọ̀ lẹ́yìn wò lọ́dọ̀ tí ó sì lè jọ́sàn ló bọ́ sí. Ìrọ̀lẹ́ ló bọ́ sí lọ́dọ̀ tiwa, níbi àdèdè aago bíi 5 ló bọ́ sí Nàìjíríà tiwa. Aṣọ apá kìíní ètò tẹ́ ẹ fẹ́ máa wò yìí ní ìgbà náà, mo sì ṣèlérí pé tó bá di dédé aago 9 alẹ́ òní, bá a ṣe bóyá aago 9 ti ṣe lù gẹ́gẹ́ yìí, ẹ rí i pé gbà náà là wọlé. Mo sì ṣèlérí pé tó bá di aago 9, ká ẹ pàdé wa fún apá kejì. Ètò tá ẹ̀ ń wò yìí, ó ní ètò tá a fi ń ṣe ìrántí odindi ọdún kan tí àwọn DSS àtàwọn ológun àpapọ̀ tí wọ́n lọ da ilé olóyè Sunday Igboho rú, tí wọ́n destroy gbogbo ilé ẹ̀ pátápátá, tí wọ́n bà gbogbo ilé ẹ̀ jẹ́, wọ́n bà mọ́tò jẹ́, wọ́n bà dúkìá jẹ́, wọ́n pa èèyàn méjì sínú ilé ẹ̀, àáfàá àti Àdògán. Bákan náà, wọ́n tún gbé ẹni 13 ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n gbé lọ, àti àwọn obìnrin rẹpẹtẹ, ṣùgbọ́n wọ́n fi obìnrin sílẹ̀, wọ́n sì kó àwọn 12, wọ́n kó wọn dé Àbújá. Láàrin àwọn 12 yìí, Lady K wà nù wọn, àtẹni àti ọlọ́pàá tó jẹ́ AD camp tó jẹ́ orderly Àdògán, wọ́n kóhun náà dání, àmọ́ wọ́n padà fọlọ́pàá yìí sílẹ̀ nígbà tí wọ́n rí i pé agbèfọ́ba lòun títí ẹ̀. Àdògán ní owó débi wípé tó ó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún sí Sunday Igboho, ó sì ní ọlọ́pàá kan tó jẹ́ orderly tí ń ṣọ́ kiri. Ó wà nínú àwọn tí wọ́n kó lẹ́yìn tí wọ́n ti pa Àdògán. Orderly yìí wà náà tán kó, ló fi jẹ́ ẹni 13 làwọn DSS kó, ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn wọ́n padà fi ọlọ́pàá yìí sílẹ̀, wọ́n wà kù 12. Lọ́sàn-án yìí, nígbà tí a ṣe apá kìíní ètò yìí, a fi yé wa sọ, a bẹ̀rẹ̀ látòrí ìgbà tí àwọn DSS ti ń dọ̀yà há Sunday Igboho, ṣùgbọ́n tọ́lọ́run ọba ò fún wọn mú. Eléyìí ni wọ́n wá fi rò pé báwọn bá lọ lójú ọ̀sán, ọwọ́ òlé tó lè Ìgbòho, àfi kí àwọn fòrú wọlé bí olè. Wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n rí ilé rẹ̀, wọ́n rí dàrú dáadáa, wọ́n pa ológbò, kódà wọ́n tún gbólógbò kan tó kù lọ, lérògbà wípé bí ó bá jọ olóyè Ìgbòho làwọn pa yẹn, èyí táwọn gbé ìyájọ́ olóyè Ìgbòho, torí pọ́mọ Yorùbá tó mú wọn lọ, àwọn babaláwo tó tẹ̀lé wọn àti ọmọ Yorùbá tó ṣe alamí níbẹ̀ lára àwọn ọlọ́pàá. Ṣe gbàgbé, ṣàdédé làwọn ọlọ́pàá kan dé ni wọ́n ní àwọn ti fi ṣe ọlọ́pàá sílẹ̀, àwọn fẹ́ darapọ̀ mọ́ Sunday Igboho. À ń sọ ńgbà náà wípé kí olóyè Ìgbòho kó yẹrẹ ẹ̀ wò, kó wẹ̀yìn wò, ṣùgbọ́n súnmọ́ kó jẹ́ lára àwọn ọlọ́pàá yìí ló ṣe alamí, nítorí pé ẹni tó kó àwọn DSS wá yìí, gbogbo bínú ilé yẹn ṣe jẹ́ pátá ló sọ fún wọn. Wọ́n sì wá àwọn ọlọ́pàá yìí tí lẹ́yìn tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, wọn ò rí wọn mọ́. Ta ló wá ṣe o?
Ta ni wọ́n o? A ò lè sọ. Yorùbá náà ló léwájú tó kó wọn wá sídìí ilé olóyè Sunday Igboho. Kódà Yorùbá ní babaláwo tí wọ́n gbé dání. Wọ́n ní ẹnìkan wà lẹ́yìn fèrèsé tó ń sọ Haúsá sí wọn, tó ń sọ fún wọn pé ẹ lọ́ọ́ worí àjà, olóyè Sunday Igboho a tún máa sá pamọ́ síbẹ̀, kódà máa di ológbò. Ṣé èyí ló fà á tí wọ́n fi pa gbogbo ológbò nulẹ̀, tí wọ́n sì gbé ètò tóbi jù nú ẹ̀ lọ, lérògbà wípé tólóyè Ìgbòho bá sínú táwọn pa, èyí táwọn gbé lọ sàbújá yìí yóò jò lóyè Ìgbòho? Àwọn tí wọ́n kó dàbújá, wọ́n fi sọ́nọ́mbà bíìsì ìyà wọ́n fi jẹ wọ́n. Òyìnbó kejì rèé nínú dictionary bàbá gbàgede mọ̀. Torí bẹ́ẹ̀ bá wá sọ́nọ́mbà bíìsì, bẹ́ẹ̀ bá wá sọ́nọ́mbà bíìsì nínú dictionary, ẹ lè má rí o, ṣùgbọ́n ẹ̀rí lọ́dọ̀ dictionary bàbá gbàgede mọ̀. Ẹ̀yin ẹ ṣá béèrè fún dictionary mi, ń gbé fún yín, ẹ sì máa ráwọn òyìnbó kàbìtì kàbìtì, òyìnbó kàbàtà kàbàtà ń bẹ̀, bíi fanimorous, bíi wọ̀wọ́tíkálì àjẹjẹntíkàlì àti sọ́nọ́mbà bíi síyà. Ẹ tún máa gbọ́n tó kù sí lọ́jọ́ iwájú, ẹ mọ̀ ọ̀mọ̀ ní future. Tó a sọ fún wa nípa bí wọ́n ti gbé àwọn Lady K, irú ìyà tí wọ́n fi jẹ wọ́n, bí wọn ò ṣe fẹ́ fi wọ́n sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà fi wọ́n sílẹ̀. Wọ́n wá fi wọ́n sílẹ̀ ní ẹgbẹ́ ẹgbẹ́ ni o. Wọ́n kọ́ fún àwọn mẹ́jọ kan sílẹ̀, wọ́n fún àwọn méjì tó kù sílẹ̀, méjì míì sílẹ̀ ní ọjọ́ 3 oṣù kẹsàn-án, September. Wọ́n tún wá fi Lady K àtẹnìkan tó kù sílẹ̀ ní ọjọ́ 5 oṣù kẹjọ, ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2021. Wọ́n padà fi wọ́n lẹ̀. Ibẹ̀ la parí ètò ti ọ̀sán yìí sí. Ṣùgbọ́n ní ọwọ́ àṣálẹ́ yìí, lálẹ́ yìí, á bẹ̀rẹ̀ látòrí olóyè Sunday Igboho gangan ló fẹ́ẹ̀ ní tàṣálẹ́ yìí jù. Ní títalẹ́ yìí, olóyè Sunday Igboho ló fẹ́ẹ̀ ní jù. Ìdí ni pé kí lójú rẹ̀ rí ní Bẹ̀nẹ̀? Kí ni tó ṣẹlẹ̀ sí i? Ìlú Bẹ̀nẹ̀ gbé olóyè Sunday Igboho lóòótọ́. Wọ́n gbé olóyè Sunday Igboho ní ọjọ́ 19 oṣù July tó ṣe ó fẹ́ẹ̀ ṣe déédéé ọdún kan báyìí. Tó bá di ọjọ́ 19 lónìí, yóò pé ọdún kan tí wọ́n gbé olóyè Sunday Igboho sílùú Bẹ̀nẹ̀. Oríṣiríṣi lọmọ Nàìjíríà gbìyànjú, pàápàá jùlọ ọmọ Yorùbá, láti rí i pé wọ́n dá olóyè Sunday Igboho sílẹ̀. Oríṣiríṣi àhesọ ló sì wáyé bẹ́ẹ̀. Ẹnìkan tí ẹ̀bù ṣe gàdà, olóyè Sunday Igboho, wọ́n ti fún un ní poison o, ó ti jẹ májèlé, yóò kú láìpẹ́. Tẹ́bi kínní sì wá ta tí mo wá sọ pé kò jọ́ o, ikú kan ò kì í pẹ́ta lójúràn. Olóyè Sunday Igboho ò lè kú àfi tọ́lọ́run bá pa. Ìdí ni pé tó bá jẹ́ lódodo Ọlọ́run rán Sunday Igboho ṣẹ́, yóò padà borí tó ṣẹlẹ̀ yìí, torí wípé gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo wọn náà ni wọ́n la ipa yìí kọjá kí wọ́n tó rí iṣẹ́ Ọlọ́run ṣe. Ọba àjọ Ọlọ́run ló rán Sunday Igboho sílẹ̀ Yorùbá, ó di dandan kọ́lọ́run tó ránṣẹ́ kó bá jíṣẹ́ náà o. Láìpẹ́ láì jìnnà, nígbà tí wọ́n gbé olóyè Sunday Igboho dé Bẹ̀nẹ̀, oríṣiríṣi ọ̀nà lọmọ Yorùbá gbà, bẹ́ẹ̀ náà lóríṣiríṣi ọ̀nà tí Nàìjíríà government náà gbà, tí ìjọba Nàìjíríà gbà pé káwọn ó lè gbà láti gbé olóyè Ìgbòho dé Nàìjíríà. Ìgbà kan tiẹ̀ wà tá a gbọ́ rumours wípé wọ́n ti gbé olóyè, wọ́n ti gbé ẹ̀rọ helicopter dé o láti wá fi gbé olóyè Ìgbòho wá sí Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ yàgbẹ́, ọ̀pọ̀lọpọ̀ sunkún, ọ̀pọ̀lọpọ̀ ò lè jẹun. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, a padà rí i pé Ọlọ́run ọba ò fún wọn ṣe. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún olóyè Sunday Igboho lọ́hùn-ún ní ìlú Bẹ̀nẹ̀, agbẹjọ́rò yìí dáńtọ́ sì ó mọ oyún gbé nínú karahun. Ó wá láti France, láti ilẹ̀ Faransé ló ti wá o. Orúkọ rẹ̀ máa jẹ́ Aliu. Òun náà ló wá nígbà náà tó wá fi ọkàn ọmọ gbogbo ọmọ ogun Yorùbá balẹ̀ wípé ẹ ṣe sùúrù, ẹ sinmi ẹ̀dọ̀, olóyè Sunday Igboho kò sí ní tó ṣe. Àmọ́ kó tó tó gbà náà, ṣé àgbàgbé pé mo ní lọ́ọ̀yà Sunday Igboho a máa jẹ́ Ọlájẹ́ngbèsì, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Ọlájẹ́ngbèsì ò dúró níbi wípé kí wọ́n release àwọn tí wọ́n kó lè Ìgbòho nìkan, ṣùgbọ́n ó tún sue government, ó tún gbé ìjọba lọ sí ilé ẹjọ́, àti DSS àti Malami tí í ṣe Attorney General ilẹ̀ Nàìjíríà nígbà náà. Ó gbé wọn lọ wípé Lílọ tí wọ́n lọ sílé Sunday Igboho, ó ní kò bófin mu. Ó wá pè fún owó tàbùà tàbùà mílíọ̀nù bílíọ̀nù 50 àbí bílíọ̀nù 500, ₦500 billion ló ní kíjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n san ní owó ìtanràn fún olóyè Sunday Igboho látàrí ilé ẹ̀ tí wọ́n lọ́ọ́ bàjẹ́. Wọ́n fa ọ̀rọ̀ yìí sọ́tún, wọ́n fà á sósì, wọ́n fi lógún, bẹ́ẹ̀ ni wọ́n fi ọ̀rọ̀ náà lé ọgbọ̀n. Ṣùgbọ́n o, nígbà tó di ọjọ́ 17 oṣù Sẹ̀pítẹ́mbà kan ṣo yẹn náà tọdún 2021, ọjọ́ 17 oṣù Sẹ̀pítẹ́mbà ọdún 2021, ẹni tó jẹ́ agbẹjọ́rò ńgbà náà, orúkọ rẹ̀ a máa jẹ́ Ọládìran Akíntọ́lá. Òun ló máa pàṣẹ wípé kí ìjọba kí wọ́n lọ́ọ́ san owó tàbùà kan fún olóyè Sunday Igboho kójówó gbà má bínú fúnlé rẹ̀ tá a bàjẹ́ o. Èló ni wọ́n ní? 20 bílíọ̀nù náírà ò ní kí ìjọba kí wọ́n lọ́ọ́ sọ fún olóyè Sunday Igboho kó jẹ́ owó ìtanràn. Ọládìran Akíntọ́lá Ládìran ó pa àṣẹ yìí ní ọjọ́ 17 oṣù September, September 17, 2021. Bọ́rọ̀ ọ̀hún ṣe rí, inú dùn gidi gan nígbà tí Olúwapẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó jáde ní kóòtù. Ẹ wá jẹ́ káwo bó ti rí jọ́ náà ní kóòtù láti fi rán ra wa létí. Ó yá o.
Sought by the Yoruba Nation activist are also granted. He added that the judgment would serve a lesson to government agencies that are fond of infringing on the fundamental human rights of citizens. Counsel to Sunday Igboho, Yomi Aliyu, applauded the judgment, declaring it fair and historical in the history of Nigerian democracy.
The day is victory for democracy and the rule of law. We now see that we have to go back to the motto of NBA, ubi jus, ubi remedium, and that is exactly what happened today, which means where there's a damage, there's a remedy. It's 20 billion naira aggravated damages. With 20 billion naira aggravated damages, I think it is not right for anybody to say you want to test it. You don't test cases with human blood. This involves life.
Ẹ dákun, ẹ dáríjì mí, ẹnu mi sọ lọ́bẹ̀ ńlá. Lọ́ọ̀yà tẹ̀ ń wò yẹn kì í ṣe Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Ká tó parí ètò yìí, ń sorúkọ rẹ̀ fún yín. Àmọ́ ò ní ọjọ́ náà ní kóòtù ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn nílùú Ìbàdàn, ẹ gbọ́ pẹpẹyẹ pọnmọ, inú wa sì dùn gidigidi gan wípé ilé ẹjọ́ wọn dájọ́ náà sí bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kódà gbogbo èèyàn mọ̀ wípé lílọ sí àwọn tí àwọn DSS lọ sílé olóyè Ìgbòho, ìfẹ̀tọ́ ọmọnìyàn dún níní, torí pé ká ní pé wọ́n ti pa gbogbo wọn sọ́hùn náà bí wọ́n ti pa àwọn àdùgán pẹ̀lẹ́ náà lẹ́ẹ̀ máa gbọ́ o, pẹ̀lẹ́ tí pẹ̀lẹ́ tí kì í sì mégbò jiná náà lẹ́ẹ̀ máa gbọ́. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run tó ní pé tí Yorùbá ò ní gbé òun náà ni ò jẹ́ kí wọ́n rírú ẹ̀ ṣe ní ilé olóyè Sunday Igboho. Tó kò pẹ́ kò jìnnà lẹ́yìn tá a ya ayọ̀ yìí, ó náà ni ẹni tó jẹ́ agbẹjọ́rò olóyè Sunday Igboho ní Benin Republic, ní ìlú Benin, lárákùnrin náà wá tún dìde o wípé ẹ̀yin tí ẹ̀ ń pariwo wípé wọ́n fi ákọ́ọ̀fù sólóyè Sunday Igboho lọ́wọ́, wọ́n fìyà jẹ olóyè Sunday Igboho, ó ní ẹ má ríro, ó ní kò rí bẹ́ẹ̀. Ó sọ ọ̀rọ̀ yìí lẹ́yìn tí wọ́n fi ìyàwó olóyè Sunday Igboho sílẹ̀. Ṣé ẹ gbà pé ìyàwó olóyè Igboho tí ń jẹ́ Rọ́pò àti olóyè Sunday Igboho ni wọ́n jọ mú lọ sí àtìmọ́ ní ìlú Bẹ̀nẹ̀? Ṣùgbọ́n nígbà tí wọ́n túdìí gbogbo ẹ̀ lọ tí wọ́n túbọ̀, wọ́n sọ pé àfi kí ìyàwó olóyè Sunday Igboho máa lọ láyọ̀ àtàláfíà o. Orúkọ arábìnrin náà máa jẹ́ Àdérọ́pò. Obìnrin yìí sì sọ pé rárá o, òun ò lè fọkọ òun lẹ̀ sí Bẹ̀nẹ̀, ó fi Bẹ̀nẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n pàtó tó àkókò kan, Àwọn èèyàn fi dóbìnrin náà lójú pé fọkànbalẹ̀, kò sí tí ó ṣọkọ rẹ̀. Obìnrin yìí sì lọ sílùú Germany lélẹ̀ tó jẹ́ pé kò pẹ́ kò jìnnà la gbọ́ wípé ó bímọ síbẹ̀ láyọ̀ àtàláfíà. Ìmọ̀ ń wá, ìsì máa ń lọ. Agbẹjọ́rò olóyè Sunday Igboho dúró tán ní ìlú Bẹ̀nẹ̀, ó sì fi dá gbogbo ọmọ Yorùbá lójú pé kò sí ní tó ṣe olóyè Sunday Igboho. Ẹni tẹ́ ẹ rí ni ààbò la fi wíwà níbi tó wà níbi ṣe, ibẹ̀ lọ́kàn wa ti balẹ̀ díẹ̀. Ẹ̀ wá jẹ́ á gbọ́ síwájú sí i bí lọ́ọ̀yà Sunday Igboho, ìyẹn nípa agbẹjọ́rò ẹ̀ tó wà ní Bẹ̀nẹ̀ tó wá láti ilẹ̀ Faransé, tí ó sọ ní ìjọ náà tínú gbogbo wa fi dùn. Àpẹẹrẹ rẹ̀ rèé o, ó yẹ jẹ́ á lọ fún ìrántí.
Ẹ ṣeun gan. Mo kí gbogbo Yorùbá láti Nàìjíríà títí dé Benin àti gbogbo Yorùbá gbogbo àgbáyé tá ń wo ibiṣẹ́, tá ń wo tẹlifíṣàn mi. Ẹ ṣeun gan. Ṣẹ́mà àwa tá jẹ́ agbẹjọ́rò, àìsábà sọ̀rọ̀ ní tẹlifíṣàn àbí ní rédíò torí iṣẹ́ wa, court la máa lọ ṣiṣẹ́ wa. Àmọ́ irọ́ pọ̀ nú ọ̀rọ̀ àwa Yorùbá ara wa fún orí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ tí alias Ìgbòho. Nítorí ẹ̀ ni mo ní pé kí ẹ wá ká sọ̀rọ̀ lónìí, kí fi ṣàlàyé fún yín, ká fi máa kókó ọ̀rọ̀ àti èyí tó jẹ́ irọ́ àti èyí tó jẹ́ òótọ́. Fún àkọ́kọ́ ń tẹ́ béèrè, àwa agbẹjọ́rò tá à ń gbìyànjú láti gbìjà Ìgbòho, àwa márùn-ún ni. Sunday Adéyẹmọ, gbà tí a lọ rí ní police station, wọ́n lù, wọ́n sì jẹ́ níyà, wọ́n sì so ní pańpẹ́ lẹ́sẹ̀. Ohun tí wọ́n ṣe tí ò dáa, tó jẹ́ nǹkan tí wọ́n yìí sábà ṣe nílùú wa, òun ní pé kán di pańpẹ́ máa lọ́wọ́ nínú ilé ọlọ́pàá tó di pé wọ́n ti tilẹ̀kùn mọ́ níbẹ̀, tó wá jẹ́ pé àti jẹun ó di pa, àti lọ ká ó di pa, tó yẹ pé ẹlòmíì ni ó máa help ẹ̀ láti pé ó bá fẹ́ lọ ká, ó bá fẹ́ tún rẹ̀ ṣe àbí tó bá fẹ́ jẹun. A sì gbìyànjú, a gbìyànjú nítorí èmi tẹ́ ń wò yìí, mi ṣe lọ́ọ̀yà nìkan, mo tún jẹ́ lecturer, professor ni mí ní yunifásitì Benin, mo ń kọ́ wọn ní law. A sì máa ń pé human rights, ó kọ̀ ń pé inú àwọn nǹkan tá a máa ń kọ́ àwọn student wa, àwọn ọmọléèwé wa, ń pé human rights ò gbà wá láàyè ń pé ká ṣe bẹ́ẹ̀. A sì gbìyànjú, a pè àwọn ọlọ́pàá sí àkíyèsí, ọ̀gá àwọn ọlọ́pàá sí àkíyèsí, a sì tún pe prosecutor sí àkíyèsí. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà ó dúkù bẹ́ẹ̀ tó ń pé ọ̀gbẹ́ni Sunday Ìgbòho ní nígbà ní police station lọ́wọ́ lọ́wọ́ tá a ti ń sọ̀rọ̀ yìí, páńpẹ́ tó kù ní ọwọ́ ẹ̀ ló jẹ́ nǹkan tí kò dáa. Lẹ́yìn èyí ni wọn ò lù ú, wọn ò jẹ níyà, wọn ò sì fún ní páńpẹ́ sí ẹsẹ̀.
Ẹ ṣe gan. A fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé kí ni ẹ̀sùn tó wà nílé ẹjọ́ tí wọ́n fi kàn wọ́n gan, kí ni nǹkan tí wọ́n ṣe?
Àkọ́kọ́, ká sọ bí tí gbogbo ẹ̀ ṣe lọ ná. Nígbà tí Sunday Igboho kúrò ní Nàìjíríà, ọ̀nà ẹ̀yìn ló gbà, ọ̀nà kẹ̀kẹ́ ló gbà fi wá sí ilẹ̀ Benin. Òun pẹ̀lú ìyàwó ẹ̀ wọ́n á gbéra láti Benin láti wá lọ sí Germany, nítorí pé ìyàwó ẹ̀ Germany ní máa ń gbé pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ọmọ méje tó ní, Germany ni wọ́n wà. Òun pẹ̀lú ìyàwó ẹ̀ wọ́n ń gbìyànjú láti lọ Germany ní wọ́n á dé airport. Gbàtán dé airport ni àwọn ọlọ́pàá tó wà ní airport wọ́n dá dúró ń pé ìjọba Nàìjíríà ó kọ̀ ránṣẹ́ sí ìjọba Benin ń pé tó bá wà ní Benin ń pé ká mú èrí ẹ̀ ni wọ́n fi mú. Ìyẹn ní pé kì í ṣe ń gbé ó lòfin ní Benin, kò lòfin kan ní Benin. Wọ́n sì rí passport Benin lọ́wọ́ ẹ̀. Irọ́ ni, wọ́n rí passport Benin lọ́wọ́ ẹ̀. Passport tán rí lọ́wọ́ ẹ̀, passport Nàìjíríà ni. Inú passport Nàìjíríà yẹn, ó wá ní card, residence card ti Germany, òun ló ń bẹ lọ́wọ́ ẹ̀. Kò sí visa, kò ní besoin ẹ̀, kò tún nídìí visa àti lọ Germany. Òun pẹ̀lú ìyàwó ẹ̀, eré ọwọ́ bẹ̀ náà fi mú àwọn méjì.
Ẹ ṣe. Ó dá mi lójú pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń wo BBC Yorùbá, wọ́n ti máa wo bí a ṣe ń bá Agbẹjọ́rò olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho sọ jómitóró ọ̀rọ̀. Ǹjẹ́ gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ jẹ́ agbẹjọ́rò fún wọn, ǹjẹ́ ìjọba Nàìjíríà ti kọ̀wé pé ìjọba Bẹ̀nẹ̀ pé kí wọ́n fi olóyè Sunday Adéníyì Adéyẹmọ ránṣẹ́ sáwọn?
Kókó ọ̀rọ̀ náà nìyẹn. Ibi tí ọ̀rọ̀ náà gbé ta kókó sí nìyẹn. Nígbà tí wọ́n dá dúró tó fi jẹ́ pé wọ́n mú wọn fẹ́ fi dájọ́ ẹ̀, àwa rò ń pé ìjọba Nàìjíríà ó kọ̀wé ránṣẹ́ sí ìjọba Benin pé kán da ránṣẹ́ sí, kán extradite ránṣẹ́ sí ìjọba, ránṣẹ́ sí Nàìjíríà. Nígbà tá a wá ń wádìí ẹ̀, tá a wá ń wọnú case yẹn tó wà ní court, a wá rí pé ìjọba Nàìjíríà ò ní kán gbé ránṣẹ́ sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ìbéèrè yẹn ò sínú case yẹn. Ìbéèrè tó wà nínú case yẹn ni pé ìjọba Nàìjíríà ń ṣàlàyé pé àwọn nídìí láwọn káwọn mú Sunday Ìgbòho ń pé ó ṣe ó lòfin ní àwọn ń sọ pé ó lòfin ní Nàìjíríà, ń pé táwọn tí ìjọba Benin bá rí kí ìjọba Benin kó dáwọ́ lé lórí. Ohun táwa ń bẹ̀rù fún, tínú wa ò dùn fún ni pé kò ṣe nǹkan kan fún ìjọba Benin. Tí ìjọba Benin bá mú, ìtorí ìjọba Nàìjíríà ni. Tí ìjọba Benin bá mú, ìtorí ìjọba Nàìjíríà ni. Kó sì tó di pé wọ́n sọ pé wọ́n fẹ́ múlẹ̀ yìí, wọ́n gbọ́dọ̀ fi proof àgbéyanjú pé ó lòfin Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ nísìnyí àti rí àrídájú ẹ̀. Ìyẹn ni pé ohun tí àwa ò fẹ́ ń pé kó ṣẹlẹ̀ ní pé nígbà tí wọ́n bá dá dúró sílẹ̀ yìí, kí ìjọba Nàìjíríà kó wá ṣe regularization ń gbé nísìnyí pé nígbà tẹ́ ti mú yẹn kẹ́ da ránṣẹ́ sí Nàìjíríà. Ohun táwọn ò fẹ́ rárá nìyẹn.
Ẹ ń fi yé wa pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìjọba Nàìjíríà ò ti sọ pé kí wọ́n mú wá fáwọn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìjọba Benin mú látàrí wípé àwọn ti gbọ́ pé wọ́n ń wà ní Nàìjíríà. Ǹjẹ́ lè ṣàlàyé fún wa bó ni wọ́n ti mú wọn gan? Àwọn kan ní wọ́n ti wà nínú bàálù nínú àfihàn kí wọ́n tó mú wọn, àwọn kan ní wọ́n lọ tọ̀, àwọn kan ní wọ́n lọ jẹun. Bó ni wọ́n ṣe mú wọn gẹ́gẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni?
Nígbà tí wọ́n wá airport, wọ́n ṣe formalities àwọn ẹrù wọn, wọ́n ti kó ẹrù wọn lọ. Nígbà tí wọ́n fẹ́ presenter passport fún police station tó wà ní airport, òun náà fi mú wọn. Torí ó dà ń pé orúkọ wọn ti wà nù engine níbẹ̀ ní wọ́n á pe àwọn ọlọ́pàá brigade criminel. Brigade criminel wá mú wọn, wọ́n fi wá gbé wọn sí brigade criminel nílùú Kútọ̀nù.
A gbọ́ pé a sì rí pé wọ́n ti fi ìyàwó wọn sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyàwó wọn ò tó ní ẹjọ́ kankan níwájú ẹjọ́ mọ́, àbí ìyàwó wọn náà tó lẹ́jọ́?
Ẹ ní àwọn méjì ni wọ́n pè lẹ́jọ́. Ṣẹ́sì mọ̀ nínú judicial practical wa nílẹ̀, tí wọ́n bá múyàn bẹ́ẹ̀, tí wọ́n bá ṣe ìjọ tán fẹ́ ṣe ní ilé police station, a máa ń lọ́dọ̀ prosecutor. Station mẹ́ta ni. Àkọ́kọ́, á lọ́dọ̀ prosecutor. Èkejì, á lọ́dọ̀ ohun tá a máa ń pè ní juge d'instruction, adájọ́ tí máa ń wádìí case. Tabako ní adájọ́ tó ń wádìí case, á wà lọ àdó adájọ́ ẹ̀kẹta. Adájọ́ ẹ̀kẹta ni òun ní máa ń gbìyànjú pé ṣé wọ́n gbé sí ẹ̀wọ̀n ni tàbí wọ́n ní fi sẹ́wọ̀n kó tó di pé wọ́n tó dájọ́ ẹ̀. Nígbà tí a dé first station lọ́dọ̀ prosecutor, ẹ̀yẹn la fi máa ń gbé àwọn méjì náà ń pè lẹ́jọ́. La wá sọ ń pé ní ti ìyàwó yẹn kan yọ tiẹ̀ kó, nítorí pé ìyàwó ò bá nínú activity ẹ̀ tó fi jẹ́ activist. Ìyàwó ò bá nínú ẹ̀. Tó bá jẹ́ pé ìyàwó náà lòfin, kò ju òfin pé ó jẹ́ ìyàwó Ìgbòho. Wọn sì lè mú yàn nítorí pé èèyàn jẹ́ ìyàwó èèyàn kan tàbí èèyàn jẹ́ ọmọ èèyàn kan. Ẹni tó bá lu òfin, òun fúnra rẹ̀ ló dáhùn fún òfin tí wọ́n bá mú fún. Ìtorí ẹ̀ la fi gbìyànjú pé àwa lọ́ọ̀yà yẹn a gbìyànjú pé kí wọ́n fi ìyàwó yẹn lẹ̀ náà kó tó di pé a lọ àwọn station gbogbo tó kù. Bàtà sì gbọ́, wọ́n gbọ́ yẹn sí wa lẹ́nu ní eré station àkọ́kọ́ yẹn, wọ́n fi ìyàwó náà lẹ̀, wọ́n sì gbé passport ẹ̀ fún un, ló wá ṣe discharge. Èmi mo ṣe discharge fún un, ló wá sign sí pé òun gba passport. Donc òun tiẹ̀ ó ti ọwọ́ tiẹ̀ ti tán síbẹ̀. Ìjọba Benin ò tún ní case kan pẹ̀lú ìyàwó ẹ̀.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí àgbékalẹ̀ òfin kámúyàn láti ìlú kan síbì kan ti ọdún 1994, nígbà tí ǹjẹ́ ó ṣeé ṣe pẹ̀lú ẹjọ́ tó wà nílẹ̀, ìjọba Nàìjíríà láṣẹ Láti sọ pé kí wọ́n fi olóyè Sunday Igboho ránṣẹ́ sáwọn, sọ òfin yẹn lè ṣiṣẹ́ lórí wọn?
Ok, ohun àlàyé tá ṣe ni pé a wà nínú cooperation láàrin ìlú méjì. Tó bá jẹ́ pé èèyàn kan máa lòfin lọ́dọ̀ nílùú kan, wọ́n lè dá sí ìlú kejì. Fún ti bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ wà láàrin ìlú méjì. Òfin ó gbọ́dọ̀ wà láàrin ìlú méjì pé tó bá di tí onítèmi bá ṣẹ̀, tó bá wọ́dọ̀ ẹ̀, ó gbé ránṣẹ́ sí mi. Òun la máa ń pè ní lédè French accord d'extradition. Convention yẹn gan tó jẹ́ pé wọ́n fi lè gbéyàn kó ní Benin lọ Nàìjíríà, kò sínú òfin. Ẹ̀yẹn wà, kò sínú òfin láàrin ìlú méjì. Donc ó wá jẹ́ pé tí accord yẹn ò bá sí lérí òfin o, àti gbé ránṣẹ́ yóò nípa. Tó bá dé pé àfi tó bá wọnú politics náà la a lè wá dáhùn sí, torí inú politics yẹn law kò tó ṣe nǹkan kan náà mọ́. Àmọ́ la bá fẹ́ sọ ti òfin, tá bá fẹ́ sọ ti law, kò sí accord de coopération, convention yẹn láàrin Nàìjíríà àti Benin.
Tó inú wa dùn lẹ́ẹ̀kan sí BBC Ìgbòho ṣá. Bákan náà ni agbẹjọ́rò tún jẹ́ ọ̀jọ̀gbọ́n olùkọ́ni nílé ẹ̀kọ́ gíga ti yunifásitì tí wọ́n ń kọ́ wọn ẹ̀kọ́ nípa ìmọ̀ òfin nílé ẹ̀kọ́ yunifásitì ti ilẹ̀ Bẹ̀nẹ̀ níbí. Ǹjẹ́ àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn àgbààgbà Yorùbá, bóyá nílẹ̀ àti ní Nàìjíríà, ǹjẹ́ wọ́n ń dìde sí ọ̀rọ̀ yìí láti ṣe àtìlẹ́yìn fún olóyè Sunday Adéníyì Adéyẹmọ?
Ah, àwọn tí nílẹ̀ Yorùbá ní gbogbo àgbáyé tí wọ́n ń gbìyànjú láti help Sunday Igboho, wọ́n pọ̀, wọ́n pọ̀ gidi. Mobilization yẹn ó wà ní gbogbo àgbáyé ni, ní Áfíríkà ni, ní Europe ni, ní UK ni, ní USA ni. Kódà àwọn tí ń pè wá táwọn fún wa ní àtìlẹ́yìn, wọ́n pọ̀ gidi gan, táwọn fi àdúrà àti àdúrà fi tì wá lẹ́yìn, wọ́n pọ̀ gan. Àlàyé tí mo fẹ́ ṣe ni pé ohun tí wọ́n sọ pé ohun tí ìjọba Nàìjíríà ó sọ pé Ìgbòho ṣe, ohun tí wọ́n táwọn pè ní infraction, wọ́n ní òfin mẹ́ta ni wọ́n ní pé ó jẹ̀bi fún. Kí n ṣàlàyé òfin mẹ́ta náà fún. Òfin àkọ́kọ́ tí wọ́n sọ òun ní pé wọ́n sọ pé Sunday Igboho máa ń ṣe traffic ìbọn ogun. Ìyẹn jẹ́ pé ń máa ń kó, máa ń rọra ìbọn ogun láti lọ kó lọ Nàìjíríà àbí láti ṣe ogun ṣáà o. Ìyẹn ní àkọ́kọ́. Ó yà wá lẹ́nu, accusation ó yà wá lẹ́nu gan-an. Èkejì, wọ́n ní pé ó ń gbìyànjú láti máa jẹ́ kí rògbòdìyàn kó wà ní ìlú, láti dàlúrú. Ó máa excite àwọn èèyàn láti da Nàìjíríà rú. Ẹ̀kẹta ni pé ó ń try láti pín Nàìjíríà sí méjì àbí mẹ́ta. Ó jẹ́ àwọn ẹ̀sùn mẹ́ta tí wọ́n sọ pé ó ṣe. Nígbà tí prosecutor ó yọ àwọn òfin àkíní mẹ́ta yẹn jáde, àwa lọ́ọ̀yà kó ajagun gidi, a fi ń gbìyànjú láti sọ fún wọn pé gbogbo yẹn fake ni, fake ni gbogbo nǹkan tán sọ, torí àwa rí di bí tí alàgbà Sunday Igboho ó ṣe ń ṣe pacifically, tí ò gbọ́bẹ, tí ò ní àdá, tí ò tẹ̀ níbọn níwájú àwọn tí ń gbìyànjú láti ṣe kíni, láti sọ Yorùbá di ẹrú, kò bọ́ síbẹ̀. Nítorí ẹ̀ ní gbogbo mobilization tó wà ní gbogbo àgbáyé, ó yẹ ń pé káwọn àwa Yorùbá, àwọn ọmọ Odùduwà, ká tìlẹ́yìn, ká tìlẹ́yìn, ká fi gbébọn kọ́ o, ká tìlẹ́yìn, ká fi jagun kọ́ o, àmọ́ ká tìlẹ́yìn, ká máa ń pé èdè Yorùbá pẹ̀lú civilization Yorùbá, ó nídìí pé kẹnu wa kókò kí ká fi sọwọ́pọ̀, ká fi jagun. Kó má ohun tó wà important gidi fáwa tó jẹ́ kókó òun ní pé never, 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 a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n extradite Sunday Igboho sí Nàìjíríà, torí tá a bá extradite sí Nàìjíríà fún gbogbo nǹkan tó ṣẹ̀ nílé ẹ̀ pẹ̀lú gbogbo bí tí àwọn army ṣe ń dà láàmú, àfi gbé ká gbé ránṣẹ́ fún kú ní pé ká gbé ránṣẹ́ sí Nàìjíríà. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ká kú gbé síbẹ̀ ní ká kú pa, ó tún sàn ju pé ká gbé lọ Nàìjíríà kí Kí wọ́n lọ pa bí ẹran. Donc ìgbìyànjú táwa nìyẹn, ìjà táwa ń jà ní ilẹ̀ Benin òun nìyẹn.
Ọlọ́run sì fún mi ṣe.
Ṣó ti gbọ́ pa ẹ́? Ṣó ti jẹ́ sí? Ṣó ti gbọ́ pa ẹ́? Ṣó ti jẹ́ sí? Omega, Omega Cargo, alright. Omega Cargo, Omega Cargo, wọ́n kẹ́rù wọlé, wọ́n kẹ́rù jáde. Omega Cargo máa rè.
Omega Cargo, tàbá pèrè àkọni àfidà alẹ̀ gàràgà níbi ká báyàn gbẹ́rù káàkiri gbogbo àgbáńlá ayé, Omega Cargo ló tayọ gbàgbà o. Omega Cargo Global Logistics Limited, Manchester ni wọ́n sọ̀kalẹ̀ sí bàbí. Kílẹ̀ fẹ́ kó, kílẹ̀ fẹ́ gbé, kílẹ̀ fẹ́ rù, má darẹ̀ láàmú, ẹ fi iṣẹ́ yẹn rán Omega Cargo. Láàrin ká dijú kàlà, ó ti rí bá a ti fẹ́ orí gan. Omega Cargo Global Logistics Limited, látijọ́ tí wọ́n ti ń rù, tí wọ́n ti ń gbé, wọn ò ṣubú rí débi tí wọ́n máa dọ̀bálẹ̀. Àwọn tó ti ń bá wọn dòwò pọ̀ fọwọ́sọ̀yà pé wọ́n wà reliable, wọ́n competent, wọ́n wà durable and affordable. Omega Cargo, ẹrù mi sọnù sí lọ́rọ̀ tiwọn. Wọ́n gbẹ̀rù láti UK lọ sí Nàìjíríà and other part of African countries, tàbí láti Nàìjíríà wá sí United Kingdom, pàápàá jùlọ Manchester, Sheffield, Bolton, Newcastle àti gbogbo agbègbè tó yí Greater Manchester ká. Wọ́n tún gbẹ̀rù láti Nàìjíríà lọ sí European country, USA, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Omega Cargo Global Logistics Limited, UK address wọn rèé: Apollo Self Storage, 3 to 9 Hyde Road, Manchester, M12 6BQ, unit 392. Telephone number wọn ní 07366151959 tàbí 07404406624. Lagos address wọn ní number 9 Ẹ̀yìn Ògùn Street, Apákó, Máfolúkù, Oṣòdì, Lagos. Telephone number wọn ní 08061797329. Ìbàdàn address wọn ní Suite 36, Praise Plaza Shopping Complex, New Ife Road, beside Town Hospital, Ìbàdàn. Telephone number wọn ní 07046121944. Omega Cargo Global Logistics Limited, tó bá jẹ́ ti ká gbẹ́rù, Omega, ẹ̀jọ̀ adé orí òkè òjọ tẹyẹkẹyẹ, ẹgbà fún.
Omega, Omega.
Ẹ káàbọ̀ padà. Ìyà tó yà lọmọdé pé kò ní dáa fẹ́nu tó náà. Ṣe mọ̀ pé bí ìyá ńlá bá gbé ní sọ́lẹ̀, kékeré àtúngorí ẹni? Ojú olóyè Sunday Igboho, ojú ẹ̀rí tó o nílùú Bẹ̀nẹ̀ lóòótọ́ o. Nígbà tó jáde tí wọ́n fi sílẹ̀, olóyè Sunday Igboho jẹ́ kó yé wa pé Talon ó pàṣẹ o pé wọn gbọ́dọ̀ fi ọwọ́ kàn wọ́n. Talon pàṣẹ wípé ìgbádùn ni kóun máa gbádùn, pé gbogbo nǹkan tá à ń gbọ́ yẹn òfegè lásán ni, òun wà níbi tóun ti gbádùn dáadáa. Gbogbo wa la rọ́ lọ sí Bẹ̀nẹ̀ nígbà tí wọ́n gbé olóyè Sunday Igboho dé Bẹ̀nẹ̀, tí wọ́n sọ pé wọ́n máa gbé lọ sí kóòtù, kó tó di pé kóòtù sọ pé kí wọ́n lọ́ọ́ fi pamọ́ sí correctional center tí wọ́n ń bẹ̀. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ẹlẹ́dàá wa padà ṣe ṣèbí nínú ọdún yìí gangan gan, ní inú Máàṣì tó lọ yìí, nínú ọdún 2022 tá a wà yìí, ní oṣù kẹta ọdún 2022 tá a wà yìí. Ọjọ́ náà àwa ti Òṣogbo bọ̀ láti ibi case Adédoyin àti Timothy tí a lọ. Ìjọ náà ló ṣe kóòtù kejì tí a ṣe lóṣogbo. Ṣàdédé ni mo gbọ́ o wípé wọ́n ti fi olóyè Sunday Igboho sílẹ̀ o. Kódà ìdùnnú ṣubú láyọ̀ ní ọjọ́ náà. Olóyè Sunday Igboho sì wá, ó wá fojú sun ọhàn, ó fojú wọn gbọmọ Yorùbá káàkiri ayé pé lódodo òun lọ̀rọ̀ tá a sọ o. Ẹ gbọ́ kankan gbọ́n sí ẹ̀kọ́ ẹ̀gbọ́ngbọ́n ó kàn sí lọ́jọ́ náà tí inú gbogbo wa sì dùn. Ẹ wá jẹ́ àwọn bó ti rí àti tí olóyè Sunday Igboho sọ lẹ́yìn tí wọ́n fi sílẹ̀ ní ọjọ́ náà bóyá o.
Ní fọlọ́run, torí pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, gbogbo ìrìn àjò tẹ́dà ọ̀rìn, ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá tó láyé tó lọ́run, òun lọ́ba elétò, òun ló mọ ètò ẹ̀. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ó yọ Ọlọ́run, ṣùgbọ́n ká dúpẹ́ fún ọba tó sìn ní tó dẹ̀ tó yìn Ọlọ́run ò ṣe. Ẹlẹ́yìn náà, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin bàbá mi, bàbá mi Bánjí Akíntóyè, ẹ̀mí yóò gùn fún wa, ẹ kó wa jẹ̀pẹ́, ẹ kó wa jẹ̀pẹ́. Mo á fi àdọ́là tí mo fi dúpẹ́ lọ bàbá wa Adéníran, Prọfẹ̀sọ̀ Adéníran, ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn fún mi. Màá rí pẹ́pẹ́ kó àdó tì mí, ẹ kó àdó tì gbogbo fámìlì mi, ẹ kó àdó tì Ọlọ́run lára mi. Ọlọ́run nífẹ̀ẹ́ iná ẹ̀ lẹ̀, ẹ̀ dẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ sìn wá délẹ̀ lérí. Lẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà mi, ìyá Sàlámì, ẹ̀ ní parẹ́ láéláé, wàláhì ojú òní tì Èèyàn ò lè wà kọ́mọ́ jà. Nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ yé mi inú ẹ̀wọ̀n ò easy, kí ló dé tí ì rí lọ́ọ̀yà láti ìjọ yìí? Kí ló dé? Ń bẹ̀rẹ̀ sí pariwo, mo sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ̀. Ọlọ́run, mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ṣe ní onísùúrù ẹ̀dá. Ẹ̀yin ò gbé ń bínú. Bí mo ti sọ̀rọ̀ táwọn yẹn sọ pé pẹ̀lú kọ́ da ló mọ́ ẹ̀ bínú, ẹ̀ tún padà wá bá mi, ẹ wá ní kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, bó ṣe rí bó ṣe rí rè. Ẹni tó yẹ ká máa yìn ní Talon pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ká ní bẹ́ẹ̀ mi ṣe ń kánjú yẹn, ọ̀tọ̀ ní nǹkan táwọn ọ̀tá gbèrò bọ̀. Bẹ́yìn ọ̀bá rìn látọ̀dọ̀ ìjọba yóò yíwọ́. Ọlọ́run ní pàǹkan yẹn rẹ, Ọlọ́run dẹ̀ kò ní jẹ́ kẹ́ ẹ bàjẹ́, kò ní jẹ́ kójú tì í. Mo á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, mo fẹ́ kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà Sàlámì dáadáa pé ó tiẹ̀ jẹ́ni tí ó jó ń sùúrù ẹ̀dá. Tó bá jẹ́ lómi kò ní bá ń dá sí mọ́, yóò gbójú ní kò sí tọ́kàn. So Ọlọ́run ní jẹ́ parẹ́, Ọlọ́run ní jẹ́ parẹ́. Mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ̀yin màmá mi káàkiri àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jábọ́, Ọlọ́run ní jẹ́ ẹ jábọ́. Ọlọ́run máa bá mi gbé yín ga. Ẹ kú àdó tì mí, Ọlọ́run dó tẹ̀yìn náà. Gbogbo ọmọ Yorùbá, tí n bá ní kí n mọ dárúkọ, èèyàn mélòó mo fẹ́ dárúkọ? Èèyàn mélòó mo fẹ́ dárúkọ? Mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Bánjí Akíntóyè àti bàbá Professor Adéníran. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, àtọba àti joyè, àti Christian ni o, àti mùsùlùmí ni o, àti babaláwo. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ o, ẹ kú àdó tì mí, mo dúpẹ́ o, bàbá wa.
Jẹ́ kó yé wọn wípé kì í ṣe pé ara ẹ ò dá.
Bàbá mi sọ̀rọ̀ níbẹ̀, bàbá mi, àbà bàbá mi, mọ́mọ́ tẹ́ ẹ nípa ọ̀rọ̀ púpọ̀, àìgbóhùn mi náà lẹ̀rú fi ń bà wọ́n. Àbà bọ̀ òní ọjọ́ dúpẹ́ ni, a fẹ́ dúpẹ́, àsìkò ọ̀rọ̀ ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bẹ̀ bọ̀, mo fẹ́ dúpẹ́ lé nìyẹn. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá, ojú òní tì í láéláé, ẹ ní parẹ́ fún mi, ẹ kú gbogbo ìgbà lílọ bíbọ̀. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo fámìlì mi. Adọ́rọ́pọ̀ sí ojú òní tì ọ́ láéláé, obìnrin dáadáa ni ọ́, lálùbáríkà ni, Ọlọ́run níjọ jábọ́. Mo ṣe, mo dúpẹ́ gan, ṣe òkú àdó tì mí. Ẹ Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán bàbá, Ọlọ́run ní jẹ́ ẹ tán o, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri, gbogbo Yorùbá Bẹ̀nẹ̀ ní everywhere, mùsùlùmí, alálùfáà, torí gbogbo kálukú ní sáré kiri, àtàlùfáà àti pásítọ̀. Mo dúpẹ́, yìí lè dárúkọ, tí n bá ní kí n dárúkọ yọ pẹ́.
Àtàwọn babaláwo.
So mo dúpẹ́, àti babaláwo àtúníṣẹ̀ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́yìn náà, mo wá fẹ́ kí gbogbo ẹ̀ ọmọ Yorùbá kí ẹ mo bá mi dúpẹ́ lọ́wọ́ President Talon. President dáadáa ni, ọkùnrin takuntakun president yẹn o. Ọ̀tọ̀ ní oríṣiríṣi rumours wáyé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn mìíràn ní President Talon ti gbowó lọ́wọ́ president Nàìjíríà, ó ti dalẹ̀ Yorùbá, ó ti ṣe. Irọ́ ni, irọ́ ni, irọ́ tó jìnnà sódodo. Ẹ̀yin náà wò mí wò, ṣé mo jọ ẹni tó lu ẹ̀wọ̀n? Ẹ bá dúpẹ́ lọ́wọ́ President Talon dáadáa ní o. Ẹ wò mí wò, ara rẹ̀ ọ̀yà kókó lára ọ̀tá mi lè gudugudu gudugudu ewé àgbọn ọ̀dẹ̀rọ̀ tábà kan gudugudu ara gudugudu lé ni. President Talon sọ ó ṣe débi pé ẹ mọ ọ̀rá ìbáyàwó mi sùn nìkan inú sẹ́ẹ̀lì nìkan ni, gbogbo yòókù jíjẹ mímu ní o, kẹrí ìyàwó rẹ rọmọ ìrọ̀rùn ni, kò sí nǹkan kan tó fi ní mí la. Ọlọ́run ní jẹ́ kí lu ìbàjẹ́. Kí ló fẹ́ fa pé irú mi náà jáde pé mò ń sáré kiri ẹ kí lu kí pé mò ń attack Nàìjíríà? Kò yẹ kí lu mi lè jáde náà. Ká níbi lu Bẹ̀nẹ̀ ṣe rí ilé nìyí ní Nàìjíríà rí, kí ló fẹ́ fún mi jáde?
Èmi náà ń kọ́ ẹ.
Bàbá mi.
Ẹ ṣé màá Pé mo fẹ́ kó Yorùbá jáde kúrò Yes.
Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Ẹ̀yin náà wò lu Bẹ̀nẹ̀ lé Ẹni tó bá ti dé lu Bẹ̀nẹ̀ rí láyé ìgbà táwọn ya ibo ní ṣèjọba, lọ́ọ̀yà mi, ẹ̀sùn ni wọ́n á fẹ́ kí wọ́n padà wálé ní kí wọ́n wo bí lu Bẹ̀nẹ̀ ṣe rí. Bí lu wa bá rí báyìí, àní irú mi ò lè jáde. Kí ni mo wá tọ́lọ́wọ̀n fún mi? Kí ni mo fẹ́ tọ́lọ́wọ̀n fún mi?
Everybody safe.
Ìlú yìí láti lẹ́nu bí ọdún 4 àbí 5 títa lọ́gbà ìjọba ń sìn, mo ti ń wá sí Bẹ̀nẹ̀ láti bí 1996. Mo ti wá sí business mọ́tò bí ọ̀rọ̀ láyé ìjọba àná tó lọ, ọlọ́pàá pọ̀ ń gbòòrò. Ẹni tó bá nírọ̀ ni kó bọ́ ta kó attack mi.
Òótọ́ ni, èmi lè sọ.
Bàbá mi, ọlọ́pàá pọ̀ ń gbòòrò débi pé tá a bá ń bọ̀, bí wọ́n ṣe ń gbowó lọ ọlọ́kadà ní ń gbowó lọ mọ́tò, second point to second point, ẹ̀ máa ọlọ́pàá ń bẹ̀ náà. Gbọ̀ngbà títa lọ́ndé ọ̀kánsù gbogbo ẹ̀ pẹ̀lú bọ́lọ́pàá ṣe pọ̀ tó láyé ìjọba àwọn yá ibo nìyẹn náà, ó lè ń jà o.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe ń jọ́kadà gbé, wọ́n ń jí mọ́tò gbé, wọ́n ń káwọn èèyàn mọ́nú ilé, wọ́n ń káwọn mọ́nú ṣọ́ọ̀bù, wọ́n ń gbà lọ́wọ́. Gbọ̀ngbà tí President Talon dé, ọ̀kánsù gbogbo ẹ̀, torí pé ẹni tọ́lọ́run rán mi ó wá sófin pé tí òun bá gbọ́ pé ó lè jà ní local government kan, DPO bẹ̀ dáràn, ẹ̀wọ̀n ní ọ̀lọ́.
Tó ń bá gbọ́ pé ọbẹ̀ láti local government ni o, ẹ wo ìṣèjọba yẹn, ó wá mú owó, ó fi kó ọlọ́pàá. Owó tí àwọn ọlọ́pàá Bẹ̀nẹ̀ ń gbà, ó tó times three owó ọlọ́pàá Nàìjíríà. Bóòlù lè ṣe fẹ́ jà? Ó kọ́ ọlọ́pàá kó ń gbòòrò. Bẹ́ẹ̀ bá inú mi dùn pé bàbá ẹ̀yin náà rìn gbòòrò kiri. Bẹ́ẹ̀ bá gbéra láti ìlú kẹpẹ́ lọ ìlú kan sìn, kò sọ́lọ́pàá kankan, ẹ̀ sì lè gbọ́ kólé kankan dá yín lọ́nà. Fúlàní ò ní gbé mbolẹ̀ tí ń bọ̀, ẹnìkankan ò ní dá yín dúró, ẹ̀ ń lọ lálàáfíà ni. Irú ìjọba tá à ń fẹ́ nìyẹn. Kò sí màálù kankan títì, ẹ̀ lè rí pé ẹnìkankan da màálù ló mọ́lẹ́ tí fẹ́ rí Fúlàní pé ẹnìkan da màálù. Oṣù 7 àti nǹkan kan ni mo lò nù prison tà ní Benin bíbá bàbá mi náà ṣẹ́jú láàrin oṣù 7 yẹn jùlọ. Ẹkún wá ń wò mí ń bẹ̀, gbogbo àlẹ́ ń wà náà ṣẹ́jú báyìí, omi ò lọ. Mo á jíjọ́ kan, mo ń paná, mo á sọ fún ọmọ tajọ, wọn pọ̀ ọmọ yẹn ní Gani, mo ní Gani iná ti lọ ni. Àwọn oníbàbà tó bẹ̀rẹ̀ lẹ paná lálẹ́ àná. Ah, mo rò pé Nàìjíríà mo wà ní. Iná yẹn ò lọ rí, iná yẹn ò ṣẹ́jú rí, ọjọ́ mi lójú. Irú ìjọba bẹ́ẹ̀ kò sẹ́ni kankan olórí burúkú ẹ̀dá náà sọ pé ìjọba yóò ṣe dáadáa. Bírú nǹkan báyìí máa ń ṣe ẹ̀wọ̀ nísìnyí Nàìjíríà, ẹ̀wọ̀ ìjọ tán ti níná. Bírú nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ ńlùwà, irú mi ò lè jáde. Ó fún wọn níná, iná ò lọ. Lẹ́nu ìgbà tó dé, nígbà tí yá ibo ní ṣèjọba, àìmọ̀ èèyàn ní tábà wà lóòótẹ́ òtẹ́ tábà sùn sí ní ọ̀lọ́ ẹ̀fọ́n ọmọkùnrin ní ọ̀lọ́ láàrin wákàtí 15 ẹ̀ ní gbòòrò náà. Mo fọlọ́ ń búra fún yín. Ẹ̀ẹ́dẹ̀ ráwọn ọmọ olè tẹ bá sùn lóòótẹ́ ẹ̀ gbọ́dọ̀ sùn taratara láyé ìjọba àtàwọn tàná àjọ nábẹ́ nàní ọjọ́ yé wa ni. Nígbà náà àwọn landlord wọn máa gbowó lé ọdún 3, wọn máa gbowó lé ọdún 4, kò sí gbogbo yẹn mọ́ta lọ káńsù ẹ̀ ní oṣooṣù làwọn yẹn sanwó lé. Ọ wá sí ọ̀nà fún wọn. Ìlú tó bá níná, ẹ wo iye oríṣiríṣi company tí ó wà bẹ́ẹ̀ tí wọ́n gbélé sẹ́wọ̀n wá nígbà tí ní dáa. Ìlú tó bá ní security, ẹ wo iye àwọn àlejò tó máa wá. Ẹ wo orúkọ báyẹn, ó fún wọn ná, ó fún wọn security, ó fún wọn lómi. So báwo ni irú nǹkan báyẹn inú àwọn aráàlú ò ṣe ní dùn? Ìjọba dáadáa nìyẹn. Iná wà, omi wà, security wà. Ó tún wá ní kan wá lọ ń bíd àwọn òtẹ́ wọ́n pè mí kan ní Tọ́pá. Bàbá mọ Tọ́pá náà, ó ní ó fẹ́ gbé ọjà yẹn kúrò ńbẹ̀, ó ti lọ build ilẹ̀ fún wọn débi pé àwọn star bẹ́ẹ̀ ni five star hotel, àwọn hotel tó da. Ẹ lọ sí investigation ọ̀rọ̀ tí mo sọ fún yìí, ta ló ti ṣe gbogbo ẹ lẹ̀? Tẹ́yìn bá ti ẹni tó bá ti wá Bẹ̀nẹ̀ tipẹ́, tó bá yẹ pé láyé àwọn ìjọba tàná ló bá wá Bẹ̀nẹ̀, bàbá mi, tó bá wá Bẹ̀nẹ̀ sì yọ sọnù ń gbòòrò ni, èèyàn sọnù ń gbòòrò. Sẹ́rù ìjọba bẹ́ẹ̀ sẹ́yìn ẹnìkan wá lè jáde kó ní òṣè dáadáa? Bílù wa bá rí bẹ́ẹ̀, irú wa ò ní jáde.
Pé a fẹ́ kó Yorùbá.
Bá a fẹ́ sọ pé a fẹ́ dádúró, a sọ pé a fẹ́ kó Yorùbá kúrò nígbà tí ìlú Nílùú tó dáa, kí la fẹ́ kó Yorùbá kúrò bẹ́ẹ̀ fún?
ẹ̀yà tó bá dáa.
Gbọ̀ngbà tí ìlú ọ̀dà la fi yarí bá àbá ń ṣe mọ́.
Bẹ́ẹ̀ni, téèyàn ò lè sùn.
Téèyàn ò lè sùn, kò sí kò sálàfẹ́ àlè lóko àlè lódò.
Téèyàn ò lè lọ sóko. Obìnrin ò lè lọ sọ́jà.
Ìpakúpa ni. Láyé ìgbà tẹ́mi gbọ́njú nílẹ̀ Yorùbá, níwájú ìta la máa sùn, tálàáfíà wà tí ò sí ọ̀nà. Bàbá délọ, tá a bá sùn ta aago 8 lẹ́tọ̀ọ́ jí. Nígbà lẹ́ bá mọ́tà yẹn máa ń lo skul tó ń lo lẹ́ẹ̀dì àti tí ò sẹ́ni kankan tí ẹ bá dẹ́rẹ̀ wọ́n ti Fúlàní dìgbè ni wọ́n pa síwájú ta bàbá rẹ̀ kí ló tó mọ́ ni. Gbogbo orú nǹkan báyìí ló múru wa jáde pé àfẹ́ kú kí Yorùbá kúrò ń bẹ̀ pípa pọ̀, kò sí security. Ẹ wá wo gbogbo bílù Bẹ̀nẹ̀ ṣe rí bàbá. Nílùú Bẹ̀nẹ̀ ẹ lè mọ́ ẹ lè bẹ́ẹ̀ bá jáde láago 1 orúkọ ẹ̀ lọ sẹ́ni gbé alánìgbà títa lọ́gbàjọba yìí, kò sẹ́ni tí ọ̀dà yín dúró, kò sí bribe lu ìmọ̀. Láyé ìjọba tàná, ọlọ́pàá ọ̀dà mọ́tò lónà mọ̀ fún fèrè pé ọmọ wa lọ́dọ̀ ọlọ́kadà dúró.
Ẹ jẹ́ ro tí n bá ń lọ Porto Novo lórí bíríìjì yẹn, ẹ gàrí bien.
Gàrí bàbá wọn kàn gbòòrò.
Tí ní bá dé, kò sí gàrí bien mọ́.
Bàbá mi, Bàbá mi, tí ọlọ́pàá kan bá dẹ́rẹ́ wò láyé ìjọba ta lọ, wàláhì ẹ̀wọ̀n ló ti parí ìjọba, ẹ̀wọ̀n ló ti parí gbogbo ayé.
A kàn lọ ni. Wọ́n náà ṣòfin pé wọ́n gbọ́dọ̀ dá mọ́tò Nàìjíríà kankan.
Wọn gbọ́dọ̀ dá ẹni, wọn gbọ́dọ̀ ẹnì ọlọ́pàá gbọ́dọ̀ disturb yín gbòòrò láti gbà títa lọ ti gbàjọ, kò sí bribe.
Ẹ bá tiẹ̀ fẹ́ ṣọlidé láti Nàìjíríà kó máa bọ̀ ń Bẹ̀nẹ̀.
Ìyẹn nìkan kọ́ bàbá mi, ìyẹn nìkan kọ́. Ṣé ti gbọ́n pa gbogbo àwọn òòṣà Bẹ̀nẹ̀ tí àwọn ìjọba Faransé ti kó lọ láti bíi 300 something years, ta ló ti kó gbẹ padà wá lù Bẹ̀nẹ̀?
Antiquities, bẹ́ẹ̀ni.
Ó wá sí àwọn museum débi pé àwọn ará àwọn òyìnbó ìlú àgbáyé wọn máa wo oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyẹn. Ẹ wò jọba yẹn. Nígbà tí lọ́ọ̀yà mi ń ṣàlàyé fún mi, lọ́ọ̀yà ní tí wọ́n bá ní kí àwọn dìbò yìí pé ta ló fẹ́ kí ìjọ kí ta lọ́mọ ṣèjọba lọ́kọ́ darúgbó síbẹ̀, wọ́n láwọn àwọn kan náwó. Mo ní tọ́lọ̀ ń bá fún Yorùbá náà lómìnira tá à ń jà sí ìta tọ́tẹ̀ wá lọ́wọ́, tí wọ́n bá ta bá ríru pẹ̀sẹ̀ ta lọ́ tí ń ṣèjọba wa, èmi nìkan náwó ní Nàìjíríà pé nígbà tí ìlú lẹ́ Yorùbá tọ́lọ̀ bá gbalẹ̀ Yorùbá fún wa, ta wá ríru ta lọ́ tó ń ṣe president wa, mo fọlọ́ ń búra fún yín, tí wọ́n bá ní ta lọ́ fẹ́ kọ́ kí president yóò darúgbó síbẹ̀, èmi nìkan náwó.
Kí lè fẹ́ lọ? Ẹ wo bí táwọn ṣe ṣèlú kò wá torí pé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ títì ń ṣe, ẹ wo ó sì títì fún ọ débi pé ó gbé gbogbo kọ́tà wọn, ó gbé wa underground, ó tẹ́ kọ́tà kí ẹ̀fọn bá àmọ́ wà.
Bẹ́ẹ̀ni, and all across the country ni.
Tẹ́yẹ̀ bá dé àjàsẹ́ǹsì, èèyàn sọnù ni. Ó ṣe street light débi pé tí yóò bá ti di aago 5 sí 6 ní street light wọ́n ti tàn, kò ní sẹ́jú tí lè òfin mọ́. Tẹ́ ẹ bá ń wa mọ́tò lẹ́yìn mọ́kànná. Irú ìjọba bẹ́ẹ̀, gbogbo àwọn tó tún wá kó sòdí tí wọ́n ń bá ṣèjọba, ẹ̀rí pé lórí pípé gbogbo ọkọ̀ sárúgbó ń bẹ̀ láyé. Nígbà tí kíta lọ́wọ́ tó gbàjọba, àwọn míì ò ní lọ ibi iṣẹ́ tí mo mọ̀ táwọn wá bẹ̀nẹ̀ dáadáa, wọ́n sì ń gbowó oṣù, gbogbo yẹn ló káńsù. Nísìn ẹ̀kọ́ ọ̀fẹ́ ó ti wà ń lù yìí, kò sí pé àwọn tí.
Ṣe mọ̀ pé tínú èèyàn bá dùn ládùn jù, gbogbo dáadáa náà lèyàn ó máa sọ jáde. Ní ọjọ́ 7 oṣù kẹta, on the 7th March, tí wọ́n release olóyè Sunday Igboho, tìdùnnú tìdùnnú ló fi ń sọ̀rọ̀, tó sì dúpẹ́ lọ́wọ́ President Talon. Nǹkan méjì ni mo rí nínú ọ̀rọ̀ yìí. Ọlọ́run ṣeun pé wọ́n ò gbé olóyè Sunday Igboho padà síbẹ̀ sí ìlú Nàìjíríà. Bẹ́ẹ̀ bá wo Nnamdi Kanu di bá a ti ń sọ yìí, kódà àwọn ọgbà kan tiẹ̀ ṣo nídùú ẹ̀ rárá, wọn ò gbọ́ nídùú ẹ̀ rárá. Ìyẹn ni pé wọn fún ní bẹ́ẹ̀lì débi pé ká sọ pé wọ́n fi ilẹ̀ kó máa lọ láyọ̀ àtàlàáfíà. Bí wọn bá ti máa da olóyè Sunday Igboho ríboríbo nìyẹn, tó bá jẹ́ pé wọ́n gbà láyè. Ẹlẹ́ẹ̀kejì ni pé lódodo lódodo ní ká dúpẹ́ lọ́wọ́ President Talon tó jẹ́ president, ààrẹ ìpínlẹ̀ ìjọba Benin Republic, nítorí pé orílẹ̀-èdè Benin Republic, wọ́n ti fi hàn wá wípé lódodo làwọn dúró ti ẹ̀tọ́ ọmọnìyàn tí ò sí nílùú Nàìjíríà. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, àwọn náà ti gbà fún Nàìjíríà, torí gbogbo ọgbọ́n láyé tẹ̀dá mọ̀ ó ní Nàìjíríà dá láti rí pé àwọn dá olóyè Sunday Igboho padà sí ìlú Nàìjíríà. Àmọ́ làwọn ọba ò fún wọn ṣe o. Olóyè Sunday Igboho ó ti dúró síbẹ̀ ní, Ọlọ́run ẹlẹ́dàá ó sì ti bá wa dá sílẹ̀ láyọ̀ àtàlàáfíà. Kí n tó máa bá ètò yìí lọ, ọ̀rọ̀ sì kù tí mo sì fẹ́ sọ lórí tó ṣẹlẹ̀ yìí àti àwa Yorùbá. Ọ̀rọ̀ kù tí mo fẹ́ bá a sọ, àmọ́ kí n tó máa bọ́rọ̀ yìí lọ, mo béèrè fún ìrànlọ́wọ́ fún ọ̀gbẹ́ni wa, èèyàn wa dáadáa, bọ̀dá mi dáadáa, Oríyọmí Hamzat. Mo béèrè ọ̀rọ̀ yìí ní ọjọ́ Monday kọ́ni ni mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà. Mo sì sọ́jọ́ náà pé Oríyọmí kọ́ ló rán mi o, ṣùgbọ́n mo kàn decide lọ́kàn mi pé mi ò ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Mo fẹ́ wo kí lọmọ Nàìjíríà fẹ́ ṣe. Ẹni rí ni tó mọ́ni lójú ẹjẹ́ àkì ṣe bí èèyàn kan ni ò mọ̀ pé àti ẹ̀wà ń bì kankan. Àwọn èèyàn gbìyànjú, àmọ́ tó yà mí lẹ́nu ni pé èmi rò pé bí mo ṣe dárúkọ Oríyọmí Hamzat yẹn, kíákíá pa ní 10 million tí mo ní ká dá fún máa pè ní. Ṣùgbọ́n pẹ̀lú ìyàlẹ́nu, ohun tó yà mí lẹ́nu ni pé mo ti ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn èèyàn fi bẹ́ẹ̀ kọbi ara sí i. Àwọn èèyàn náà dá sí o, àmọ́ kò dàbí. Kódà mo ti ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo iye tí mo ti rí gbà wọ, bóyá ló wọ 200,000 débi pé yóò wọ 300,000. Èní dẹ̀ ní ọjọ́ Jímọ̀ tí mo sọ pé màá parí gbígba owó náà. Gbogbo èrò ọkàn mi ni pé báwo èèyàn bá ti ń gbọ́ pé Oríyọmí la fẹ́ dáwó fún, àwọn èèyàn á sáré, wọn á dá sí i. Àmọ́ bí mo yẹn sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ fi taratara dá sí i. Mo tí mo wá rò lọ́kàn mi ni pé àbí ká sọ pé nítorí pé wọ́n ṣẹ̀dáwó tàwọn ọmọ Oǹdó tán ni, bóyá nítorí ẹ̀ ni o, kò yé mi. Torí pé Oríyọmí Hamzat, ah, èmi rí i pé ẹni pàtàkì, ẹni tó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, òun náà lárákùnrin yìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Timothy àti ìjà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Mo wá fi àsìkò yìí rọ̀ wá wípé ẹ̀yin tẹ́ bá sì nífẹ̀ẹ́ sí láti bá mi dá sí ọ̀rọ̀ yìí, mo wò pé bóyá àwọn èèyàn fẹ́ sinmi fún títọ́ ọmọ Oǹdó, àwọn ọmọ Oǹdó mẹ́ta Tí wọ́n dá sí. Ẹ jẹ́ ká tó fi ọ̀sẹ̀ kan kún. Mo tún ti fọ̀sẹ̀ kan kún pé tó bá máa fi dìwòyí jọ́ 8 ọjọ́ Jímọ̀ tó, bóyá nǹkan á ti gbé pẹ́ẹ́lí sí i. Ìtùjú ni ó jẹ́ fún mi kí n wá kóró owó bẹ́ẹ̀ àtiwọ́n bá tèmi náà fẹ́ fi kún, kí n wá kó lọ bá Oríyọmí pé bàbá n tá a rí gbà fún yín rè lọ́wọ́ ọmọ gbogbo ọmọ Nàìjíríà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Akálàṣe o, bóyá ọ̀pọ̀lọpọ̀ ti wá róríyọmí pè direct, tí wọ́n ń fi nǹkan ránṣẹ́ sí direct, mi ò lè sọ o, èmi ò lè sọ o. Àmọ́ ní ọ̀dọ̀ tèmi, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ bá mi dá sí, wọ́n fi bẹ́ẹ̀ bá mi dá sí. Bákan náà ni pé mo observe pé àwọn èèyàn sọ dọ́là nù. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ jẹ́ ká ṣe báyìí. Mo ti ṣe lẹ́ẹ̀kan rí, màá tún tún ṣe lágbára Ọlọ́run látẹ̀lé lọ. Tẹ́ ẹ bá ti máa tá bá ti máa gba owó fún ẹnikẹ́ni, ń máa fi dọ́là account mi síta. Mo ní dọ́là account tá à ń lò fún NGO yìí náà. Kò sówó nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o, àmọ́ bẹ́ẹ̀ bá ń fowó sí i, á máa gbà á, á máa fún àwọn tó yẹ ká fún. Dọ́là account mi náà lẹ́ ń wò yẹn, First Bank náà ni. Orúkọ mi personally ló dẹ̀ wà ń bẹ̀. Domiciliary account mi nìyẹn. Ẹni bá ti fẹ́ fi dọ́là sílẹ̀, ẹ má lọ bì kankan. Ẹ mo lọ fún wọn dọ́là kan bá mi send Nàìjíríà, torí pé Universal Empowerment Fund tẹ̀ ń wò yẹn, bẹ́ẹ̀ bá send dọ́là síbẹ̀, mi ò lè rí gbà láéláé. Kódà kó ṣe Nàìjíríà money ni wọ́n yí padà sí. Ìdí ni pé BVN tí mo ní, orúkọ mi personally ni mo fi ṣe BVN, kì í ṣe orúkọ Universal Empowerment Fund. Universal Empowerment Fund kì í ṣe account tèmi, account ẹgbẹ́ ni, account NGO ni, tó jẹ́ pé àwa bíi márùn-ún la jẹ́ signatory sí. Ẹ wá lè lẹ fẹ́ fún èmi ní dọ́là fún ẹni tèmi rèsì owó fún, wọn ò ní fún mi, wọ́n á dá owó yẹn padà ní. So látẹ̀ní lọ, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe dọ́là sí wa, ẹ jẹ́ kó máa ṣe sí dọ́là account mi direct, 20 2087614818. Àbí ṣé mo gbà á? 2037, 2037614818, First Bank. Orúkọ ọbẹ̀ Aláwìyé Adébáyọ̀ náà ni. Ẹ lè fi sàbúrì sí tó bá wù yín. Orúkọ mi gangan ló wà lórí account yìí, 2037614818. Ó lẹ̀ ń wò lójú ìwòran yín yẹn, dọ́là account mi nìyẹn. Ẹ̀yin tó bá sì jẹ́ náírà lẹ́fẹ́ fún wa níbikíbi ní gbogbo àgbáyé, Universal Empowerment Fund òun náà nìkan ẹ máa san sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú ká má sọ dọ́là nù mọ́. Èyí tẹ́ ẹ̀ fún mi kì í dọ́dọ̀ mi, mo fọlọ́run búra. Ẹnikẹ́ni tó bá ti san owó dọ́là sínú Universal Empowerment Fund tẹ́ ẹ̀ wọ account ẹ̀ yìí, 2035647225, kò ní dé ọ̀dọ̀ mi. Wọ́n máa dá padà sí Amẹ́ríkà àbí London àbí ibikíbi ni. Kódà ó máa ń sọnù. $300 kan wà lọ́wọ́lọ́wọ́ yìí tá a mọ bó ṣe rìn, a mọ bó ṣe rìn. $100 kan ṣẹ̀ gbà padà ní nínú owó àwọn ọmọ tí àwọn ọmọ Oǹdó. Bẹ́ẹ̀ náà ni $300 tẹ́nìkan ló ń fún wa fáwọn ọmọ yẹn dc, a mọ bó ṣe rìn, torí pé Universal Empowerment Fund ni wọ́n send dọ́là sí, kò ní lọ. Ẹ sáà máa send ẹ̀ sí dọ́là account mi. Ẹ ṣé o. Gbogbo ẹni tó bá sì fẹ́ bá wa dá sọ̀rọ̀ Sunday, ọ̀rọ̀ Oríyọmí Hamzat lórí nǹkan tí mo afẹ́ gbà fún lọ́wọ́ ara wa lórúkọ BGI àti gbogbo ẹ̀yin olólùfẹ́ BGI, kò rán mi iṣẹ́ lẹ́ẹ̀kan sí, mo tún tún sọ o, Oríyọmí ò rán mi o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sí, ẹ jọ̀ọ́, ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti bá wa dá sí, ẹ wò òṣùbà mi rèé. Ẹ ṣé gan, wàláì mò ń rí ọwọ́ yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń dá sí, kò kàn dà bíi ti tàwọn ọmọ yẹn ni. Now, lórí tàwọn ọmọ yẹn, wọ́n ní wọ́n máa open account ní ọjọ́ Monday tó lọ yìí. Àmọ́ àwọn ọmọ yẹn, ọ̀sẹ̀ weekend Sátidé tó lọ yìí, ó ní wọ́n lọ sin ìyá àwọn ọmọ yẹn nílùú wọn. Ìgbà tí Ràbílà làwọn àwa jíṣẹ́ lórí ọ̀rọ̀ Adédoyin, àrántí béèrè yẹn mọ́. O lèmi náà wá fún yín lọ́wọ́ ẹ̀. Ọjọ́ Sátidé yìí, àwọn ni wọ́n lọ sin àwọn ọmọ náà, lọ sin ìyá àwọn ọmọ yẹn. Weekend tó sì lọ yìí, àwọn Ràbílà làwà wà níbẹ̀. Mo rán wọn lọ sóńdó, wọ́n lọ, kódà wọ́n lọ léèwé àwọn ọmọ yẹn pàápàá.
Wọ́n lọ béèrè àti wá tún rí i pé nílùú Oǹdó yẹn nísìn, ṣọ́ọ̀ṣì yẹn ò fẹ́ ká rí àwọn ọmọ yẹn mọ́ rárá. Kódà inú wọn ò dùn bí fídíò àwọn ọmọ yẹn ṣe go viral, bó ṣe dìlú ìtọrọ fọ́kálẹ̀ yẹn kò tẹ́ wọn lọ́rùn. Àwọn ṣọ́ọ̀ṣì yẹn ò nífẹ̀ẹ́ sí. Wọ́n ní pé ó ba kò fi bẹ́ẹ̀ pọ́n ṣọ́ọ̀ṣì àwọn lé kí a máa tọ́ kán máa tọrọ owó fún àwọn ọmọ yẹn. Bóyá ṣọ́ọ̀ṣì ká wọ́n ṣù ni wọ́n sọ. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Ondo, àwọn náà gbìyànjú láti adopt àwọn ọmọ yẹn, ṣùgbọ́n àwọn iṣẹ́ ìwé kan wà tí wọ́n ń ṣe lọ́wọ́ lórí wọn bí wọ́n ti ṣe sọ. Èmi rí fídíò kan tí ó fi hàn wá lórí ilé táwọn ọmọ yẹn wà, ọ̀dọ̀ ẹni tán wà, ṣùgbọ́n gbà táwọn Ràbílà máa fi débẹ̀, wọ́n láwọn ọmọ yẹn ò sí lóńdó, wọ́n ti lọ sílùú wọn. Yíbò ni wọ́n, wọ́n sì ti lọ lẹ̀ Yíbò láti lọ sí ìyá wọn. Wọ́n ì tí ì padà dé, ṣùgbọ́n wọ́n ní ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n ló ṣúọ̀ pé wọ́n á padà dé. Tó bá tuntun wá padà dé o, èmi máa bí wọ́n lórí òótọ́ ti bá mi gba àwọn nọ́mbà kan. A fẹ́ fi bí wọ́n pé lórí ọ̀rọ̀ àkáǹtì tán láwọn fẹ́ ó fún báwo ni ní tí mo ṣe ní káwọn Ràbílà lọ bẹ̀ kí wọ́n lọ bá mi ṣe ìfimúlẹ̀ ta lẹni tá a kówó fún gan, àkáǹtì wo lásán sí, báwo láti san, torí mi ò fẹ́ kówó sí gbọ́ àtú. Owó náà wà ní àkáǹtì Universal Empowerment Fund níbẹ̀, àfọwọ́kàn owó náà sì lórúkọ díẹ̀. Wọ́n ní má sọ jáde, nbá ti sọ kò kan kò mi ò rányàn kìkú ṣe pé owó tèmi, owó olówó ni. Owó náà lórúkọ dáadáa, ó lórúkọ dáadáa, kódà mílíọ̀nù ní pàápàá, ó lórúkọ. Báwo láti wá fún àwọn ọmọ yìí? Ó kù sọ́wọ́ àwọn tí àwọn ọmọ yìí ń gbọ́dọ̀ wọn. Ó dá mi lójú pé instruction tó fún tó ń wá fún mi ni pé kí nǹkan má transfer owó yẹn sí àwọn ọmọ yẹn. Lèmi ṣe rọ́nà bílà lọ, àmọ́ ńgbà tán débẹ̀, èsì tán mú bọ̀, àfi kí àwọn ọmọ yẹn ti lù wọ́n dé kí láti ibi tán ti lọ sin ìyá wọn. Wọ́n ti ní wọ́n á dé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí lágbára Ọlọ́run. Bákan náà ni pé ọ̀rọ̀ Oríyọmí á wù mí kó jẹ́ pé a bá máa lọ́sẹ̀ 2 sígbà tá a wà yìí ká lọ kó owó yẹn fún oníyanṣẹ́ ọlọ́kàṣùgbà ìtẹ́ bá a dá sí. Now, ká padà sí orí ọ̀rọ̀ tá à ń bá bọ̀. Nàìjíríà lè ní celebrate Democracy Day ní ọjọ́ tí wọ́n àná lùbò June 12. Tá a bá gbalẹ̀ Yorùbá, èmi dá lábàá ni o, kí gbogbo ilẹ̀ Yorùbá káwa náà declare July 1st ní Democracy Day tiwa, ká fi lè máa rántí ìjọ tí àwọn DSS lọ bà ilé olóyè Sunday Igboho jẹ́, àti pé láti fi moore fún olóyè Sunday Igboho gbogbo wàhálà tó ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé ká gbàgbé Yorùbá Nation nítorí òṣèlú, kí Àdògán kó kú gbé àbí kí àáfàá kí ó kú gbé? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ló ṣe yẹ kó jẹ́ pé àwa Yorùbá a ní láti fi ọwọ́ sowọ́pọ̀, ká nífẹ̀ẹ́ ara wa, ká lè jọ jagun mólú, ká lè jọ fìmọ̀ ṣọ̀kan, ká lè jọ bọ́, ká lè jọ já sébùté ayọ̀. Olóyè Sunday Igboho, láyéláyé láyé ló jẹ́ tí wọ́n bá kọ ìtàn Yorùbá, wọ́n kọ ìtàn olóyè Sunday Igboho mọ́ o. Ìdí ni pé ń tàwa náà rí nílé ẹ̀ tí wọ́n bàjẹ́ yẹn, ẹjọ́ ṣàkùṣẹ́ ní Sunday Igboho. Ṣé ẹni tẹ́bi ń pa ni? Ẹ wo àwọn mọ́tò jìnkẹ̀jìnkẹ̀ tí wọ́n bàjẹ́ nínú ilé ẹ̀ láyé ìsìn. Béèyàn ò bá ra ẹ̀ tó kéré jù tí í ṣe Sienna tèmi rí bẹ́ẹ̀ o, tòkunbọ̀ ẹyọ kan tó wà ń bẹ̀, ọmọ Yorùbá náà ló dáwó ẹ̀ tí wọ́n fi ra tòkunbọ̀, wọ́n dẹ̀ brand ẹ̀ fún Yorùbá Nation ni. Gbogbo àwọn mọ́tò tí wọ́n bàjẹ́ ní olóyè Ìgbòho, tí á nylon, tí á rọ̀bà ni, kò sí tòkunbọ̀ ẹyọ kan bẹ̀, tuntun tuntun ni. Ẹ rí i pé nylon sì wà lára míì láàrin ẹ̀. Ẹ wo bọ́n ti fìbọn ba gbogbo ẹ̀ jẹ́ láì ṣọ̀tá ajé. Olóyè Ìgbòho ò sì gbowó lọ́wọ́ ẹnikẹ́ni pé ká bá sọ pé torí owó ló ṣe ń ṣe tó ń ṣe yìí. Ṣé ká wá sọ pé ẹni tó nílé tó dáa tó yìí, tó ní mansion tó dáa tó yìí, tó ní mọ́tò ńláńlá jìnkẹ̀jìnkẹ̀, ṣé ká sọ pé bí ń pa ni ló ṣe ń ṣe Yorùbá Nation tó ń ṣe? Ṣé ká sọ pé ìyà ń jẹ ni ló ṣe ń ṣe tó ń ṣe yìí? Ṣé ká sọ pé kò níṣẹ́ ni ló ṣe ń ṣe wàhálà tó ń ṣe? Rárá, kò kú sáwọn ọmọ tiẹ̀ bí, kò síyàwó ẹ̀ bí. Ṣe bí ṣe ló yẹ kó rọra kọjá sílùú òyìnbó kó máa jayé ẹ̀, tàbí kó rọra máa jayé ẹ̀ nílùú Ìbàdàn, kó panu mọ́, kó dẹ̀ máa jayé ẹ̀ jẹ́jẹ́? Àmọ́ sọ pé rárá, Ìfẹ́ Yorùbá wà lẹ́mìí òun, àfi kóun jà fúnlẹ̀ Yorùbá ká lè gba òmìnira. Kò sí ẹ̀ṣẹ̀ kankan tó ṣèjọba Nàìjíríà jù wípé Ọlọ́run lò ó láti la Yorùbá lójú. Mo fọlọ́run bá búra, gbogbo Yorùbá, gbogbo wa la wà nù àìdákanmọ̀, àìríta. Bóyá èdì kan làwọn Fúlàní dà sílẹ̀ Yorùbá ni o, ní ò tiẹ̀ fi jẹ́ ká rí gbogbo tó ń ṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà tí Ìgbòho dìde tó sọ pé ó tó gẹ́ o, ìtẹ́yìn Fúlàní agbénipa yìí ṣe tó, ìgbà náà lójú ọmọ Yorùbá màlá látúnṣe rí pé ẹ gbọ́ lóòótọ́ ni. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, wọ́n ń pa ọkùnrin, wọ́n ń pa obìnrin. Olóko ò lè lóko mọ́, olódò ò lè lodò mọ́. Ká dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó gbólóyè Sunday Igboho dìde lásìkò tiwa yìí láti rí n tó yẹ kó rí àti láti ṣe n tó yẹ kó ṣe. Kò wá yẹ kíyà tó jẹ ọmọkùnrin yìí kò yẹ kó gbé o. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ìjọba Nàìjíríà appeal owó tí wọ́n ní kí wọ́n fún Ìgbòho. Wọ́n appeal ẹ̀ lọ́wọ́ court, wọ́n wà ní court of appeal. 20 billion yẹn ni wọ́n lára láti sọ fún ọmọkùnrin yẹn. Ẹ̀rí dẹ̀ wà, torí pé gbogbo tí wọ́n gbogbo tú tí wọ́n pa nínú ilé ẹ̀, ẹ̀rí wà fún un. Ẹ jọ̀ọ́, ṣé Àdògán kó kú gbé àbí káàfáà náà kó kú gbé? Àáfàá Aliu tí wọ́n padà sílé olóyè Ìgbòho, ṣé kóun náà kú gbé ni? Gbogbo àwọn méjèèjì ni wọ́n lẹ́bí o, ni wọ́n lára, ni wọ́n níyàwó, ni wọ́n ní ọmọ. Olówó gidi tààrà ní Àdògán jẹ́, tó sì ní àwọn business lóríṣiríṣi. Ṣé káwọn ẹni yìí kú gbé? Ní tó tún wá bani nínú jẹ́ ni pé wọn ò tún wá gbé òkú wọn lẹ̀ di ọ̀la. Wọn ò sọ fún wa pé bí báyìí ni wọ́n wà, a ò mọbi tó kù wọ́n wà. Kọ́ọ̀tì ẹ̀ release wọn fẹ́ bí kẹbí lọ́ọ́ sí wọn. Ẹ̀yin àgbààgbà lẹ̀ Yorùbá, ibi tí mo ti fẹ́ bá yín sọ̀rọ̀ rèé o. Ẹ ṣe já sinmi ẹ̀dọ̀, ẹ̀yin náà ẹ ṣe já gbọ́ nǹkan táwọn ọ̀dọ́ yìí sọ lórí ọ̀rọ̀ pé kò yẹ kíyà jẹ Yorùbá gbé. Fúlàní agbénipa tí wọ́n pa kúkúrú, tí wọ́n pa gúngùn lórí wàhálà olóyè Sunday Igboho. Ọdún kan ti pé o tó ti bẹ̀rẹ̀ sí ní dààmú lórí ọ̀rọ̀ yìí. Tá a bá gbàgbé, ó kọ́kọ́ lọ sílùú Ìgàngàn ní January ni. Láti January náà kò máa fẹ̀dọ̀ lórí òṣùgbòrò mọ́. Ṣé ká wá jẹ́ kírú ìyà yìí jẹ́ gbé ni? Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin náà ẹ̀ dìde, ẹ rí sí ọ̀rọ̀ yìí, ẹ bá wa ṣe kó dà. Ẹ jẹ́ àjọ gbé àgbọ̀n yìí kò dorí. Mo ti rí àwọn ọmọ Yorùbá kan kódà tí wọ́n ti ń campaign fún lóṣèlú. Ṣe léyìí ṣe ń gbọ́ sétí? Ṣé wàhálà olóyè Ìgbòho ṣe kó já sásán ni? Ẹ jẹ́ ká ronú o. Ní agbára Ọlọ́run Ọba, a ní bá ogun Fúlàní yìí lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Wọn ò ní gbé wa, wọn ò ní gbẹ́ni tá a mọ̀, bẹ́ẹ̀ ni wọn ò ní já àwọn ọmọ wa gbé ní agbára Ọlọ́run Elédùmarè Ọba òkè. Ẹ jẹ́ ká túbọ̀ máa fi àdúrà ran olóyè Sunday Igboho àtàwọn ẹbí ẹ̀ lọ́wọ́. Májàsọ́lá, mo kí ọ kú oríire, o ti ń ṣàṣeyọrí bọ̀, á sì ṣe délẹ̀ náà ni. Ìtàn wà nígbàgbé rẹ o pẹ̀lú ògùn Ọlọ́run, pàápàá jùlọ tó ṣẹlẹ̀ sílé rẹ lọ́dún kan sẹ́yìn. Gbogbo ẹ̀yin tí wọ́n kó nílé olóyè Sunday Igboho, Lady K, Omíyalé, ó fẹ́ yàgbé àti gbogbo yín bẹ́ẹ̀ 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 lọ, ẹ ní ṣe wàhálà náà lásán lágbára Ọlọ́run. Nígbà tí iṣu Yorùbá Nation bá jiná, àjọ jẹ́ àjọmú yóò jiná lójú wa pẹ̀lú ògo Ọlọ́run. Aláwìyé Adébáyọ̀ Sàbúrò, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede mọ̀. Eléyìí ní mà fi ṣe òpin ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọdún kan, ayẹyẹ ìrántí ọdún kan lórí bí wọ́n ṣe lọ ba ilé olóyè Sunday Igboho jẹ́, tí a ti bẹ̀rẹ̀ látòórọ̀, ṣùgbọ́n o tí a fi kékeré báyìí. Ní agbára Ọlọ́wọ́n Ọba, nígbà tá a bá máa ka ọdún 2 tí wọ́n ti lọ ba ilé olóyè Sunday Igboho jẹ́, èmi ṣe ládùúgbà pé kó jẹ́ Yorùbá Nation láti máa sọ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè láyọ̀ o.
Ìgbòho máa Lé ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Ó máa mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí. Kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Omíyalé àbúrò mi ó mà ga. Lédìkẹ́ ìfẹ́ Olúwa, ẹ má mọ̀ pa o. Ẹsẹ̀ ó sí nínú kàfẹ́ràn ìlú ẹni. Ẹni tó dá èyí wò kó níjèrè o. Ó máa mi